Ẹ káàbọ̀ sí orí ètò lénìí. Orúkọ tèmi náà ni Lukman Ọpẹ́yẹmí. Lórí ètò lénìí, a máa sọ̀rọ̀ nípa àwa Mùsùlùmí. Lákọ̀ọ́kọ́ náà, a kí wa pé a káàbọ̀ sí inú oṣù Lámúlánà tá a wà yìí. Ẹ ní agbára Ọlọ́run Ọba Elédùmarè, ẹ̀mí á ṣíkà. A kú òǹgbẹ o ní gbogbo àgbáláyé. Àbẹ́ẹ̀rí bí Ọlọ́run ṣe ṣètò ẹ̀. Gbogbo ohun tó dá mímọ́ mímọ́, tónítóní. Pẹ̀lú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè àgbáláyé káfàtà. Kò mà sáyè pé kò sí Ramadan kó ń bọ̀ lọ́nà. A dúpẹ́ fún Ọlọ́run Ọba Aláwùrábí. Oṣù yìí oṣù àlùbáríkà ni. Oṣù tí gbogbo èèyàn máa ń retí, pàápàá jùlọ àwa Mùsùlùmí. Ọlọ́run Ọba Aláwùrábí, mọ̀ṣáláì gba àwẹ̀ yìí ní ìbádà fún wa. A kí gbogbo wa pátápátá pé a kú òǹgbẹ o. Ohun tá a jẹ tá a mu nírọ̀rùn, Ọlọ́run ó pèsè fún wa. A dẹ̀ kí gbogbo àwọn ọmọ ìyá wa lọ́tùn lósì àtàwọn ẹlẹ́sìn kejì tí wọ́n ṣe ìrànlọ́wọ́ kan àbí kejì fún ara wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí Ọlọ́run Ọba Aláwùrábí kó má jẹ́ a kú sínú ìyà yìí. Ìyà yìí pọ̀ fa, wàláhì ó pọ̀. Ẹ̀yin lórí wa tẹ̀sí sẹ́ẹ̀tì ìyà yìí fún wa, àrọ́mọdọ́mọ yóò jẹ́ bẹ́ẹ̀ o. Ìpè kọ́ o. Ọmọ tó ra fìlà fún bàbá àti tó ṣí fìlà lórí bàbá. Àdúrà kan náà máa gbà fa. Ọmọ ṣòro ẹ̀ fún ẹ. Gbogbo ẹ̀yin lórí wa tẹ sẹ́ẹ̀tì ìyà yìí fún wa gẹ́gẹ́ bí nǹkan tí bàbá wa Alhaji Muideen Ajani Bello oníwàásí àgbáyé tí wọ́n sọ. Bí gbogbo ẹ̀yin tẹ sẹ́ẹ̀tì ìyà yìí fún wa, àrọ́mọdọ́mọ yín ó jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run Ọba Aláwùrábí, mo kí ọ o. Ẹ kú iṣẹ́, ẹ kú àánú yín lórí wa o. A dúpẹ́ torí pé ẹ̀yin náà ni ọba tí gbogbo ọpẹ́ àti ògo tí gbogbo ẹ tọ́ sí. Kábíyèsí Ọlọ́run Ọba, ọba mímọ́, ọba Aláwùrábí, ọba tó ń gbébi gíga, ọba tí ò bímọ tẹ́nìkan ò bí, tí ò lórogún, tí ò lọ́bàkan, ọba tó dá rẹ̀, tó pera ẹ̀, tó kíra ẹ̀, ọba lágbára tó ń gbàgbára lọ́wọ́ alágbára, tó ń fagbára níní lára, kábíyèsí rẹ̀ Ọlọ́run Ọba o. Ọba tí ò ṣe pè níjà, ọba ẹyọkan, ọba tí ò pé méjì, ọba tí ò pé mẹ́ta, ẹyọkan ṣoṣo ni Ọlọ́run Ọba Allah. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i. Kábíyèsí Ọlọ́run Ọba o, ọba Aláwùrábí, ọba tí ò kì í ṣàbòsí, ọba tí ò kì í sí lẹ́yìn alábòsí, ọba tó máa ń tú àṣírí alábòsí. A kí gbogbo wa pé a káàbọ̀ sí orí ètò pẹ̀lú àánú Ọlọ́run àti ìkẹ́ Ọlọ́run. La fi wọlé kí Ọlọ́run Ọba àlékún ọlá kó wọlá ìjẹ́ kan ṣoṣo ẹ̀, kó gba àdúrà wa, kó gba àwẹ̀ wa, kó gba ìbádà gbogbo wa lágbára Ọlọ́run Ọba Aláwùrábí. Àmín. Ọlọ́run Ọba, ọba tí ò ṣe é pè jẹ́rìí irọ́, àfiọlá rẹ̀ àti ìkẹ́ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Àfi wọlé nínú oṣù Lámúlánà tá a wà yìí. Ọlọ́run Ọba mọ̀ṣálá ìgbàdúrà ẹnìkọ̀ọ̀kan wa. Ọba mímọ́, ọba mímọ́, ọba mímọ́. Ọlọ́run, a wá ń fi àkókò yìí a fi ń bẹ ìwọ Ọlọ́run Ọba Aláwùrábí. Ẹ̀yin wọlá tó dá sínú afẹ́fẹ́ tí ò sẹ́ni tó rí. Wọlá tó dá tó ń tẹ̀lé oníkálukú wa tá a mọ̀ bó ṣe tó. Ọlọ́run mọ̀ṣálá gbàdúrà ẹnìkọ̀ọ̀kan wa, yá Rọ̀bì. Ọba tó pọ̀ ní ipá àti agbára, kábíyèsí rẹ̀ Ọlọ́run Ọba, ọba mímọ́, ọba mi àlà funfun gbò. Ẹ kò sí nǹkan tó pọ̀ tá a máa sọ lénìí lórí ètò lẹ́yìn ká dúpẹ́ fún Ọlọ́run Ọba. Pé pẹ̀lú gbogbo ẹ̀ bó ṣe ń jàjà rọ́ọ̀nì, Ọlọ́run jẹ́ kó dé ọ̀dọ̀ wa, kábíyèsí Ọlọ́run. Ẹ mọ́ wa já fọwọ́ lẹ́ sọ̀rọ̀. Ẹ jẹ́ á máa ṣe ìmọ́tótó lóòrèkóòrè, ká máa fọwọ́ wa, ká sì mọ̀ fúnra wa ní distance. Torí pé àrùn COVID-19 coronavirus, òótọ́ ni o, kò rújú, kò sí rọ́ńbẹ́. Ó ń jà káàkiri, kò ní délé mi, kò ní délé yín o.
Ojoojúmọ́ ló ń pele sí i lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Kọ́lọ́run ọba ṣàánú. Ìlú òkè lọ́hùn-ún, gbogbo ẹ̀ náà là ń gbọ́ lórí program, lórí ìròyìn lọ́tùn lósì. Àwọn tó ń kú lójoojúmọ́ lókè ọya lọ́hùn, Ọlọ́run ní yóò dé ọ̀dọ̀ wa o. Ẹ̀yin nǹkan tá a kàn ní ká fúnra wa ní ọ̀rọ̀ lé lórí nìyẹn o. Ẹ jẹ́ á máa ṣèmọ́tótó, ká máa fọwọ́ wa lóòrèkóòrè, ká sì máa bo ẹnu wa pẹ̀lú mask ìdáàbòbò, ká máa bo ọwọ́ wa pẹ̀lú glove, ká dẹ̀ má súnmọ́ra wa jù torí pé àrùn tá à ń sọ yìí, òótọ́ ni, kì í ṣe ṣeréṣeré o. Ọlọ́run á yó wa o. Àwọn ìjọba tí wọ́n ṣẹ̀tìyà yìí fún wa, àrọ́mọdọ́mọ náà ó jẹ́ ń bẹ̀ o. A kí yín, a kí yín, a kí yín, a káàbọ̀ sínú oṣù tuntun Ramadan, ẹ̀mí àṣìkà agbára Ọlọ́run. A níbi jù báyìí lọ lórí ètò lénìí,